Nìyẹn o, ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Bí ó bá ṣe ikú àti ọ̀dọ́ Olódùmarè ló pa Mohbad. Tó Olódùmarè, kábíọ́ọ̀sí o.
Kábíọ́ọ̀sí.
Kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ láti bí ọ́ léèrè bó ṣe ṣẹlẹ̀.
Balẹ̀ tí wọ́n bí dáa bẹ́ẹ̀.
Ṣùgbọ́n tó bá ṣe wípé ikú àti ọ̀dọ̀ ènìyàn ni, ẹni pa gúnugún kì í kádùn.
Àṣẹ.
Ẹni pa àkàlàmàgbò kì í káṣù mẹ́fà.
Àṣẹ wà.
Òru kan ọ̀sán kan ni wọ́n ń pẹyẹ olóńgbò nílé Ọlọ́fin.
Bẹ́ẹ̀ ni.
Àjìndùdù báyìí ni wọ́n ń pariwo rò nígbàlẹ̀.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ díẹ̀díẹ̀ o.
Eku ọ̀sásárá abìrù gbọgbọrọ ni wọ́n fi ń sọ̀rọ̀ ní mẹ̀sí eléégún. Ìjìnlẹ̀ ọ̀rọ̀, mo pọ̀ lọ́jẹ̀, mo fẹ́ bẹ́ẹ́gún wí.
Káàbọ̀.
Gbogbo àwọn tó lọ́wọ́ nínú ikú rẹ̀ pátápátá, ọkùnrin ni, obìnrin ni, ọmọdé ni àbí àgbàlagbà, kò ní pẹ́ tí wọ́n fi wọnú ọ̀gbun ìsàlẹ̀ lọ́ọ̀rẹ́ jáwé náà.
Àṣẹ wà.
Kò ní jìnnà tí wọ́n fi wọnú kòtò jìnkò jáwé èsìsì má bọ̀.
Àṣẹ wà.
Bí mo ṣe wí kó rí bẹ́ẹ̀.
Àṣẹ gùn.
Ìwé ayé ti wí, ẹ̀gbà ọ̀run ti gbà á.
Bẹ́ẹ̀ ni.